Tó dàbí ẹni pé mò ń ṣe látijọ́ yìí, mi ò dá ṣe, èmi àtàwọn family mi la jọ ń ṣe, nítorí ogun pọ̀ gan-an, ìjì pọ̀. So a lè pe just anybody sí torí matter of trust. So a láti fi sí àárín àwa tá a jẹ́ family náà ni, kò lè bọ́ ta àárín àwa tá a wà family ni, torí kó má di pé wọ́n ní wọ́n lọ fi ẹlòmíì ojú ẹ̀ lọ wí ogun. So bọ̀tà wa a ti mọ̀ pé Ọlọ́run ràn wá ní àtìlẹ́yìn lọ́lọ́run jẹ́ fún wa. Àwa dẹ̀ la máa borí gbogbo ogun, ó dẹ̀ ń bá wa ṣẹ́ gbogbo ogun pátápátá.
Àmín.
Wọ́n ibi tá a dé ń sìn, ibi tó jẹ́ pé gbogbo wa, àwọn family tún ti wá extend sí trust yẹn, àwọn èèyàn tí Ọlọ́run tún pè dìde káàkiri gbogbo ọmọ Yorùbá ọ̀nà ti dìde nínú wọn lẹ rí tó ń bá yín sọ̀rọ̀ lẹ́nìí. Bọ̀ mo fẹ́ fi yé yín pé èmi ò believe nínú pé nǹkan tó bá yẹ ká mọ̀ ká fi pamọ́, because tá a bá ní ká máa fi pamọ́, ọ̀tá gbọ́, torí wọn yé fetílé òkiri, wọn yé fetílélẹ̀ káàkiri láti fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀. Tó bá dẹ̀ gbọ́, kàkà kan fi ṣe dáadáa, aburú náà máa fẹ́ fi ṣe. Torí náà ló ṣe jẹ́ pé kọ́ má bàa fún yín ní wrong information, kọ́ má bàa misinform yín, lèmi ṣe ní ìgbàgbọ́ pé ẹ jẹ́ ká kúkú lọ síwájú ọmọ Yorùbá, ká lọ sọ gbogbo nǹkan tá a bá ń ṣe, nǹkan tá a fẹ́ ṣe, so that wọ́n ti ní information yẹn lọ́wọ́. Èèyàn kò kàn lè déédéé kó wá misinform wọn. Gbogbo ìrìn àjò wa ìbúdó lórí pé kí ọmọ Yorùbá kókò lóko ẹrú, ọmọ Yorùbá kókò lóṣì àti ìṣẹ́. Ó ṣe pé kó máa gbọ́ nìkan, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí physically, manifestation physically. Òun ni gbogbo ètò àsáré ẹ̀ yìí. So mo fẹ́ mọ̀ nínú comment yín pé ẹ like pé bá ti pín wá bá yín, tá à ń ṣe àpèjúwe fún yín gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́, bá ṣe ń ṣe, bá ṣe máa ṣe. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀, àfáà àti Black Lion, ẹ jọ̀ọ́, jẹ́ kí n mọ̀ kí ni comment àwọn èèyàn wa lórí ẹ̀. Lẹ́yìn náà, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi kọ the last three, I think, sentences tó wà nínú anthem Yorùbá tó bẹ̀rẹ̀ láti "Ọmọ Oòduà dìde". Ẹ bá mi parí, ẹ jọ̀ọ́.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Ẹ bá mi.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ògo adúláwọ̀. Ṣé ẹ ti rí pé ó ní ìtumọ̀ tó ní agbára? Ṣé rí the last one yẹn, àwa ni ògo adúláwọ̀. Kí ògo adúláwọ̀ yẹn ta tó lè jẹ́ ògo adúláwọ̀, kó tó lè búyọ kí ayé rí. Torí ayé máa ń rí ògo ni. Ògo lọ́lọ́run ṣe fún òòrùn tó jẹ́ pé kò síbi tí wọ́n ní ti mọ̀ pé òun yọ during the day. Ògo lọ́lọ́run ṣe fún òṣùpá ìràwọ̀, kò síbi tí wọ́n ní ti rí kó yọ lálẹ́. Tí wọ́n bá sọ pé ògo adúláwọ̀ ni wá, which means pé kò síbi náà ní àgbáyé tí wọ́n ní ti rí ògo wa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, káyé lè rí ògo wa yẹn tọ́lọ́run ti ṣe fún aládàtètè kan ṣe wá, kọ́tà tó gbógun tí wọ́n dé, kọ́lọ́run tó bá wa ṣẹ́gun wọn, kó tó ní dédé àsìkò yóò yá, ká gbọ́ sínú ògo wa, káyé kó rí ògo wa. Ṣé ẹ mọ̀ kó ní ká bọ́ sí ipò ẹ̀tọ́ wa? Ṣẹ́rí fóun là ń sọ̀rọ̀ lé lórí sí? Àáfàá náà ti sọ o. Bẹ́ẹ̀ òótọ́ lọ́lọ́run, ẹyọ kan lọ́lọ́run. Lára nǹkan tí mo ní mo fẹ́ sọ fún àwọn Yorùbá, mo gbọ́ lẹ́nu àáfàá, mo ní yes, that's it. Òótọ́ ni Ọlọ́run, gbogbo ẹni tó bá dẹ̀ dúró lórí òótọ́, ẹyọ kan péré lọ́kàn wa máa jẹ́, kò ní pín sí méjì. Bákan náà la ṣe máa máa ronú, bákan náà la ṣe máa máa ṣe lórí nǹkan tá à ń ṣe. Ó ní ká bọ́ sí ipò ẹ̀tọ́ wa. Ṣé bí ipò ẹ̀tọ́ wa ní ògo tọ́lọ̀ fún wa, ogún wa, ní gbogbo nǹkan wa. Òun náà là ń sọ yìí, Occupy Yorùbá Nation now, occupation, òun nìyẹn. Nígbà tá à ń gbé ipò, à ń sọ pọ́lọ́ lórí ìrìn àjò yìí, a ní Ọlọ́run ló rìn, a bẹ̀rẹ̀ sí pè lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan bọ́lọ̀ ń ṣe mú wa rìnrìn yẹn. Ó wá mú wa débi Occupy Yorùbá Nation now occupation, láì mọ̀ yìí pé a ti kọ́ fún ara wa nínú orin anthem wa. Gbogbo ìgbà là ń kọ́ tó ọmọ Yorùbá tó bá ń kọ tó ní ìgbàgbọ́ nínú orin yẹn. Ó dẹ̀ dùn mọ́ mi pé ṣàṣà ní ibi ẹgbẹ́ tẹ máa rí tí wọ́n ti kọ orin yìí. Màá rán wa létí.
Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀rí pé tó bá ń ṣe anything, wọ́n máa kọ Yorùbá anthem. Nígbà táwọn Afẹ́nifẹ́re fẹ́ ṣe nǹkan tó ń ṣe, wọ́n kọ Yorùbá anthem. Nígbà kan tó ń ṣe nǹkan kan ní Àbújá, mi ò mọ nǹkan tó ń ṣe, ó dà pé bíi tàbí ọkọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìgbà táwọn tí Yorùbá wọ́n máa gbé Yorùbá anthem ni wọ́n kọ.
Wọ́n lọ sí
Ṣe rí ìtumọ̀ Yorùbá anthem? Àwa àlè ṣe káwa má kọ́, torí àwa ń tiwa, àwa ti mọ̀ confirm tiwa ipe ọmọ Yorùbá láàrẹ̀ ti padà sílé. Tó ẹ̀ tí ò bá sì yé ni ò yé. Tòṣẹ́ wá rí gbogbo bá ṣe ń tó bọ̀ láti jọ yìí, Ọlọ́run ló tó tá a dẹ̀ ń tẹ̀lé, tá à ń tẹ̀lé. Àwa dé ìdí occupation, occupy now. Ọmọ Yorùbá tó bá takò, ó takò ara ẹ̀ ní. Ọmọ Yorùbá takò, ó takò ara ẹ̀, ó takò ìjẹ́ Yorùbá ẹ̀, pride ẹ̀ nínú Yorùbá, ó takò nìyẹn. Tọwọ́ sọ wípé ká bọ́ sípò ẹ̀tọ́ wa. Òun lẹ́lẹ́yìí o, last stage ládé yìí o, so that ògo wa á lè búyọ kí gbogbo àgbáyé lè rí, torí àwa gbogbo ni Ọlọ́run fi ṣe ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀ káàkiri àgbáyé. Ẹ̀sìn rídìí tó ṣe jẹ́ pé gbogbo wa náà lá láti dá sí Occupy Yorùbá Nation now. Gbogbo wa lá láti dá sí, torí gbogbo wa ló so mọ́. Ẹ tó bá ní ìgbàgbọ́ pé anthem Yorùbá ó ní ìtumọ̀ sóhun, ó dẹ̀ ní ìgbàgbọ́ tẹ́ pé tán bá kọrin yẹn, tán bá sọ pé ìwọ ní, àwọn náà sọ pé èmi ní, tàbí kán sọ pé àwa ní. So gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀, tó kọ bẹ́ẹ̀, ó ti di dandan ó rìn ìrìn láti lè dé ògo adúláwọ̀ yẹn. Ìrìn yẹn náà ni Occupy Yorùbá Nation now, occupation of Yorùbá land. Àsìkò yẹn la dé yìí. Tó ta bá rí ẹni tó takò, ó ti takò ìjẹ́ Yorùbá ènìyàn, pride as a Yorùbá person, ó ti takò nìyẹn. Torí pé ẹjọ́, ẹ jẹ́ ká dìde. Àsìkò ti tó o, àsìkò ti tó. Déédéé àsìkò yìí ni, ìgbà yìí ni, kò lè yẹ̀ láyéláyé. Torí Ọlọ́run ti gbé wa gba ìrìn, gbogbo ọ̀nà ìrìn tá a ti rìn, ó ní ìdí tó ṣe gbé wa gbà á, nítorí ó fẹ́ pé kógo wọn náà kó máa búyọ títí láé ni. Wọ́n pé ìgbà tá a bẹ̀rẹ̀ alọ́njagun ni, ogun yẹn ò ní ní ìtumọ̀. Ọ̀tá máa yí mọ́ wọn lọ́wọ́, ó máa yí mọ́ wa lọ́wọ́ ni. A máa pariwo sálàta bí ọ̀daràn ni wọ́n, ọ̀bàyéjẹ́ ni wọ́n, secessionist ni wọ́n, wọ́n ń dàlúrú ni. Ọ̀tọ̀ Ọlọ́run ò jẹ́ àgbà ọ̀nà yẹn, ó gbé wa gba ọ̀nà yìí láti fi yé wa pé ìran Yorùbá ni wà, ẹ wà, ẹ̀tàn ni wọ́n lò fún wa tẹ́lẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ Nigerian, kò sí nǹkan tó ń jẹ́ one nation. Nigeria is not one nation. Nigeria is not one nation. Nations ló wà nínú Nàìjíríà. So gbogbo nǹkan yẹn, ó fi yé wa, ó bá wa sọ̀rọ̀, ó ń ṣe gbogbo ẹ̀, ó fi yé wa, ó ń gbẹnu mi sọ bá ọmọ Yorùbá, ó dẹ̀ yé gbogbo wa lápapọ̀. Torí ìmí wà bẹ́ẹ̀ fẹ́ pè ní fara mi mi ò mọ̀. Ìgbà tí bá gbọ́ láti ẹnu tèmi ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní àwọn àṣírí tọ́nà máa tó gbogbo ṣe ń fi nǹkan yé wa, tó ń fi nǹkan yé wa láti jọ ẹ̀. Ó ń gbẹnu mi tọ́ mi, òun fúnra ẹ̀ ló ń sọ́fà ọmọ Yorùbá. Ó dẹ̀ yé wa, ó yé wa dáadáa, pàápàá jùlọ àwa tí Ọlọ́run pa ìmọ́lẹ̀ sínú ọkàn, ìsínú ayé wa. Ó jẹ́ kó yé wa dáadáa dédé àsìkò yìí, nítorí dédé àsìkò yìí gbọ́ngbọ́n làwọn ọ̀tá fẹ́ gba ilẹ̀ wa, tó fẹ́ pa ìran wa run. Dédé àsìkò yìí, torí tẹ bá kàn mú méjì péré nínú nǹkan tó fẹ́ ṣe, mẹ́ta nínú nǹkan tó ń ṣe, constitution wọn pẹ̀lú amendment tó ń ṣe, pẹ̀lú waterway bill wọn, pẹ̀lú rúgà wọn, mẹ́ta yẹn nìkan ṣoṣo ó ti ṣó wípé wọ́n fẹ́ pa ìran àwọn ọ̀run náà ṣe ti Yorùbá. So déédéé ìgbà táwọn olóòpá àwọn fẹ́ ṣe, déédéé ìgbà náà lọ́nà ní ó yá ká máa lọ́lé, torí gbogbo ọ̀nà pátá lọ́ọ́ ti gbà wọ́n fi ń bá wa jagun lọ́wọ́lọ́wọ́. Economic warfare, security warfare, territorial warfare, wọ́n jà á sọ̀rọ̀ tó akọ́kọ́ àlọ́lé ilé tíyà o. Ọmọ Yorùbá, ẹja dìde ká lè bọ́ sí ipò ògo yẹn, ògo ta jẹ́ fún adúláwọ̀, ká lè bọ́ sí ipò ògo yẹn. Ó ti dandan ká occupy ilẹ̀ wa. A máa jáde tán ni o.
Kò ń ṣe jíjáde bóyá àbí bóyá ó tí o. Àbẹ́ ẹ̀gbọ́n ni tá a lè bọ́ sí ipò ògo wa, a máa jáde tán ní pátá. Jíjáde yẹn jáde tán ni. Tá a bá ti jáde, 50-50 ni. 50 wípé àwọn tá a ti lọ notify wọn tẹ́lẹ̀ pé à ń bọ̀ wá gba nǹkan wa. Kó má dàbí ìjà, kó má dàbí ìsọnù. La ṣe ń sọ fún wọn pé ẹ̀tọ́ wa leléyìí. Gbogbo àgbáyé ló mọ̀ sí, gbogbo àgbáyé ló fọwọ́ sí. Nàìjíríà fúnra rẹ̀ signatory ní Nàìjíríà tí láti sọ́dún. Tí èèyàn ò bá ṣe ẹrú, èèyàn máa lágbára lórí nǹkan ẹ̀. Including life èèyàn fún rẹ̀, ẹ máa lè control life yín, ẹ máa lè control destiny yín, a máa lè control gbogbo nǹkan tó lọ gba àwọn resources wa, a máa lè ṣe ìlú wa bá a ṣe fẹ́. Ṣe tó bá jẹ́ ìrẹ̀ tábàtà interference wà ní gbogbo interference. Tá a bá ti gba ilẹ̀ wa ń sìn, tá a bá ti bẹ̀rẹ̀ mọ́ mí, tá a bá gba ìjọba ìwà bẹ̀rẹ̀ á ti gba ilẹ̀ wa yẹn ò sínú wọn ní wọ́n pé tá a bá ti bẹ̀rẹ̀ ìjọba tí. So à lè decide tí ò bá ń ṣe wípé bóyá àwọn míì ẹ máa wò náà ṣe rò pé wọn fẹ́ gba ilẹ̀ wa, wọn fẹ́ para wọn run ni. Nígbà tó jẹ́ pé ní òkè náà, 70% ilẹ̀ níbi pápẹ́ Nàìjíríà, 70% wà lókè, 30% wà nísàlẹ̀, láàárín àwa mẹ́ta, láàárín South West, South South and South East.
Ẹ máa wò.
Iṣẹ́ tí yẹn wà o péré. Wáì tó ṣe jẹ́ pé ẹ̀yin ní sẹ́wọ̀n lọ́hùn, ẹ tún wá rọjú mọ́ àwọn tó ní 30 péré. Ṣe ti ríṣẹ́ báyìí pé wọ́n fẹ́ para wọn run ní láì ṣàwà? So bọ̀tá bá ti gba nǹkan tó já ti bẹ̀rẹ̀ nǹkan tó jẹ́ tiwa, tá a bẹ̀rẹ̀ sí ṣe ìjọba wa, tá a bọ́ sípò ẹ̀tọ́ wa, ó ti dandan kó go wa búyọ, because a máa ṣe bó ṣe yẹ ká ṣe.
Ènìyàn gidi ni wọ́n.
Iye state mélòó ló yẹ ká ní, a máa ní. Development mélòó ló yẹ ká ṣe? Resources wa, báwo la ṣe fẹ́ ṣe é? Báwo la ṣe máa máa náwó ẹ̀? Báwo la ṣe máa máa wà accountable fáwọn èèyàn wa? Báwo ló ṣe jẹ́ pé àwọn tó máa náà fẹ́ dìbò ní ilẹ̀ Yorùbá, wọn ò ní lọ́kọ̀ bọ̀, yàtọ̀ sí pé tí wọn fúnra logistics tiwọn àti publicity tí wọn fúnra wọn kò sí pé abẹ́ gba fọ́ọ̀mù, kò sí tó jọ. Ẹgbẹ́ kan kò ní register pẹ̀lú ìjọba kó fowó register láyé. Documentation nìkan ni. Ẹ submit document in verification lọ́sọ̀ jẹ́gbẹ́ nìyẹn. Independent máa wà. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé ó lóun fẹ́ dìbò ní any party, kò sí owó, kò sí owó fọ́ọ̀mù, kò sí kankan tó ló fẹ́ wá serve ìlú ní. Kí ló dé ìwọ tó fẹ́ serve tó tún jẹ́ pé ìwọ náà ló tún máa máa kówó lẹ̀ fún kí ni? Ẹ tó fẹ́ máa kọ́ wọn lólè ní. A fẹ́ wá serve ìlú ní. Ṣe tó bá fẹ́ dìbò, tó fẹ́ gbégbá ìbò, ó fẹ́ wá serve ìlú ní náà. Kí ló dé tó fẹ́ ní lára lọ́wọ́ yẹlé wa lọ́wọ́ yẹn wá for what? It's free. Àti ìdìbò is free, àti register is free, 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 free. Yeah, wọ́n sọ fáwọn aráàlú nǹkan tó fẹ́ ṣe. Tó bá dẹ̀ débẹ̀ tó tẹ́ wa lọ́rùn, ọ̀rọ̀ pé bóyá ẹ mo ní 4 years, 5 years, 6 years, no. A máa máa kà á láti oṣù 6 ni o pàpọ̀ máa lọ́lé àtúgbẹ́lòmíì sí. Àwọn amúnisìn gan pàápàá, láàárín oṣù mélòó kan wọ́n ti pààrọ̀ mẹ́rin mẹ́ta kan. Torí àwọn fẹ́ the best fáwọn èèyàn wa, àwọn èèyàn wọn. Sòkí ló dé tà ní fẹ́ best fáwọn èèyàn wa? Ẹ jẹ́ ká dìde, ọmọ Yorùbá, àsìkò occupation la wà. Nǹkan kan ṣẹlẹ̀ tí mo fẹ́ mú wá sí àkíyèsí yẹ àkíyèsí àwọn ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká fura gidi, mo fẹ́ ká fura gidi, torí ibi tá a dé yìí, ọ̀tá máa máa gbé oríṣiríṣi ogun, oríṣiríṣi ọ̀tẹ̀, oríṣiríṣi irọ́ wá máa gbé dìde. Ẹ má jà fetí sí wọn o, ẹ jà postpone wọn. Ṣẹ̀rí táwọn interim ti bẹ̀rẹ̀ tó ti ṣe constitution, àwọn tó fẹ́ ṣe ipò later tó ní káàkó tí ń pèsè ààrẹ, àwa wá ráyè nígbà yẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má jà ráyè wọn. Oríṣiríṣi lọ́nà ń gbé dìde. Àkọ́kọ́, mo fẹ́ address issue yìí, mo fẹ́ address ẹ̀ once and for all, so that wọn ò ní máa lò continuously fáwọn ọmọ Yorùbá. Mo gbọ́ wípé wọ́n lọ bá àwọn Christian onígbàgbọ́ ẹ̀, wọ́n lọ ń bá àwọn olórí churches káàkiri.
Wọ́n náà lọ sọ fún wọn pé èmi ní pé káwọn èèyàn jáde láti occupy Yorùbá Nation. Ok, lóòótọ́ ẹlẹ́mi ni mo sọ ọ̀nà tọ́lọ̀ ń fi lélẹ̀ ní mi ní yé sọ yẹn tó Ọlọ́run ló ní gbogbo ògo. Èmi kọ́ ni mò ń rìn, Ọlọ́run ló ń ṣiṣẹ́ ìyanu ẹ̀. So wọ́n lè mi sọ pé káwọn èèyàn jáde fún occupy Yorùbá Nation now, wípé kọ́ má dá lóhùn o, kọ́ má jẹ́ káwọn èèyàn jáde o, wípé olóṣèlú ló ń ṣiṣẹ́ fún, something like òṣèlú ló ń ṣiṣẹ́ fún. Yes, òṣèlú ló ń ṣiṣẹ́ fún, kọ́ má dá àwọn o. Ìyẹn ló jẹ́ kí n wá láti wá ṣe àlàyé ìfá ọmọ Yorùbá. Mò ń bọ̀ aṣọ details ẹ o, ẹni tó sọ, mò ń bọ̀ aṣọ fún yín. Mọ̀ kí n tó sọ ni pé mi ò mọ why nígbà tó sọ fún àwọn èèyàn yẹn pé ó ń ṣe iṣẹ́ fóṣèlú àti kí wọ́n ṣe ń pè é olóṣèlú, òṣèlú, something like that. Ẹ bá fi wọ́n gbogbo ìgbà tó bá sọ fún ẹni, ẹ̀rí yín dà, ẹ̀rí dà, ipe tó ń ṣe ó ń ṣiṣẹ́ fóṣèlú, ẹ mú ẹ̀rí wá. Mo máa ń sọ, mo dẹ̀ tó máa ń tún sọ ní gbogbo ìgbà, ìdílé olóṣèlú ni mo ti wá. Ìdílé mi tún ṣe òṣèlú láti ìgbà Herbert Macaulay láti wà lẹ́nu ọ̀rọ̀ ìlú yìí, pàápàá papọ̀ ibi tá à ń pè ní Nàìjíríà. A wà lẹ́nu ẹ̀ títí the First Republic. Ẹ̀gbọ́n bàbá mi àti àwọn bàbá wa ó lọ́wọ́ wọ́n jọ ṣe ìgbà yẹn ni o. In fact, ìgbà tó ti àwọn bàbá mọ́lé, bàbá tọ̀dọ̀ tèmi náà wà pẹ̀lú bàbá Awólọ́wọ̀ o, wọ́n jọ wà ń bẹ̀ yìí o. Mo fẹ́ sọ fún Magic ní ìdílé tèmi ti wà ní òṣèlú. Òṣèlú gidi ni wá, ìdílé olóṣèlú ni mo ti wá. Mo tó wá fẹ́ ọkọ lẹ́tà, ọkọ mi náà tún di òṣèlú. So ọ̀rọ̀ òṣèlú ń ṣe àjèjì sí mi o. Èyí tó kàn wà insulting nínú ẹ̀, very very rude, tí wọ́n máa ń sọ ní pé wọ́n ló ń ṣiṣẹ́ tó olóṣèlú. Olóṣèlú wo nìyẹn? Àṣebí mo ti sọ lórí pé iṣẹ́ yẹ kọ́ rí bẹ́ẹ̀ program rí náà. Nígbà tí mo wà lórí program pẹ̀lú beautiful sister mi, mo sọ náà ife olóṣèlú náà tó wà ní àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tó ní àwọn ti fún mi ní ₦1 rí, kó bọ́ síta. Kó sọ síta yìí náà. Ó tiẹ̀ ní pé òun kàn ní àkóhun fún mi owó taxi, owó pé ṣe mọ̀ àsopọ̀ bàbá wa ẹ ti ẹ̀ gba ilé ìdání. Ẹ tó bá ṣe irú ẹ̀rí kó bọ́ síta, àbí nǹkan kí nǹkan tí mo gbà lọ kó bọ́ síta. Mo ti sọ́rí náà. Ṣé àwọn lè sọ bẹ́ẹ̀? Ṣé àwọn tó ń sọ pé olóṣèlú ló ń ṣiṣẹ́ fún? Ṣé àwọn lè sọ bẹ́ẹ̀? Kó bọ́ síta, kó wá sọ owó ẹ̀. Kó wá sọ. Mo challenge wọn, kó bọ́ síta, kó wá sọ owó ẹ̀.
Challenge ni o.
Ọlọ́run ní pé ká má judge, ó ní ṣùgbọ́n nínú èso wọn, nínú ìwà wọn kẹ́ fi judge wọn.
Thank you, mummy mi Túnráyọ̀.
Ọmọ Yorùbá, ẹ fún ara yín.
Great challenge gidi.
Ẹ̀yin fún ara yẹn gbé wo. Ẹni tó sọ pé èmi ń ṣiṣẹ́ fóṣèlú, kó ń fúnra rẹ̀ bọ́ síta, kó wá sọ nǹkan tí mo sọ. Nígbà tí bá gbọ́ lọ́wọ́ olóṣèlú anywhere, kó bọ́ síta. Ẹni jọ́ mẹ́ta yìí, nígbà tí a ń ṣe program pẹ̀lú sister mi, ṣebí mo challenge àwọn politicians Yorùbá? Ṣé mo challenge wọn pé kí ló dé tẹ̀ jìnnà táwọn èèyàn yín? Kí ló dé tẹ̀ jìnnà tí àwọn èèyàn yín tẹ̀ mọ̀ nǹkan táwọn èèyàn yín fẹ́, nǹkan táwọn èèyàn yín ṣe? Dápẹ́ tara yín nìkan lẹ́ ń ṣe. Gbogbo program yẹn wà bẹ́ẹ̀. Ẹni tó lè ṣiṣẹ́ fóṣèlú tóun lè sọ, kó bọ́ síta, kó wá challenge àwọn olóṣèlú, kó wá challenge wọn. Democracy tó ń lò ní àpapọ̀ Nàìjíríà lẹ́nu, ìpínlẹ̀ kò ṣẹ̀yìn Ọlọ́run, kò ṣẹ̀yìn bí. Ìgbéraga kọ́, Ọlọ́run ló ṣe. Èyí tó ṣe ìpínlẹ̀ tó ṣojú lódò, tó ṣojú ojú ìyànṣọ́ ìlà kò lè gbé yàn lọ. So tí bá fẹ́ ṣe òṣèlú ń gbà yẹn, ẹ mọ bí tí mo fi máa mú ni. Èyí tó ń ṣe gbàgede mi ni. Ṣèbá wa Ọlọ́run àwa láti ṣiṣẹ́, àṣiṣẹ́ àwọn kan dé náà ń pera wọn lóṣèlú náà. Ṣèdá wa lọ ṣiṣẹ́ fún àwọn tẹ́ pé Ọlọ́run lè ní àtìpínlẹ̀ ẹ̀. Ìyẹn rúdù gidi. Òṣèlú wo ni ṣiṣẹ́ fún ta ni?
Iṣẹ́ ìtawà ṣe pé kí democracy lè wà, ó ní gbogbo wọn ń ṣe lọ́wọ́ yìí náà. Kò sí ẹnikẹ́ni tó lè pè rẹ̀ fóun gómìnà òun kìíní kan. Iṣẹ́ tọ́lọ̀ ní ká ṣe, òun ni wọ́n ń jẹ. Ẹ̀jẹ̀ tẹ́ àìmọye tó ti ta sílẹ̀ pé kí democracy lè, òun ni gbogbo wọn gbólé lórí. Ẹ̀jẹ̀ àwọn èèyàn, including ẹ̀jẹ̀ ọkọ mi, àtẹ̀jẹ̀ ìyálé mi, àtẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n pa káàkiri, òun ni gbogbo wọn dúró lé lórí. Òógùn àìmọye èèyàn, làálàá àìmọye wa, jẹ́ pé àìmọye wọ́n ti lọ lẹ́nu. Kọ́lọ̀ foríjì gbogbo wọn.
Àmín.
Kọ́lọ̀ kó tẹ̀lẹ̀ kó dẹlẹ̀ fún wọn, kó jẹ́ kí iwájú kan lọ, kó dẹ̀ ìbọn fi sílẹ̀, kó má bàjẹ́ láíláí. Wọ́n wá ń sọ yìí pé wọ́n ń ṣiṣẹ́ kó ṣe ṣiṣẹ́ fún ta ni? Ẹ dárúkọ ẹni náà. Kí ló ń ṣe yín tẹ̀lé dárúkọ ẹni náà? Ẹni tó bá lè sọ, ó lè bàyàn tó lè sọ̀rọ̀ nípa yàn sọ́tọ̀ náà. Ẹ gbé jáde. Òṣèṣiṣẹ́ fún ta ni? Àwọn wo ni mò ń ṣiṣẹ́ fún wọn ni? Mò ń challenge wọn ni? Ẹ̀yin wá challenge wọn náà. Ẹ̀yin wá sọ pé tẹ̀ bá lọ́wọ́ wọn rí, ẹ bọ́ kà á kẹsọ, ẹ bọ́ kà á kẹsọ, bóyá wọn ò ní yọjú sí yín níbi tẹ́ ẹ ti ń pàdé. Tí bá ń bá olóṣèlú ṣe àbí tó máa níbi tá a ti ń pàdé, ó máa kó sí ní technology ti wà lẹ́yìn èèyàn kọ́ máa rí èèyàn náà tó máa ya fọ́tò ẹ̀. Ẹ̀rín bí o, ẹ̀gbọ́n bí o, oríṣiríṣi ẹ lọ́ bá wọn church leader kọ́ máa bọ̀ tàbẹ́ kọ́ máa bọ̀ tàbẹ́ ṣe nígbà reclamation nìyẹn, nígbà tá a fẹ́ reclaim, ẹ bẹ̀rẹ̀ sí pé gbogbo wọn kọ́ máa lọ, kọ́ máa bọ́ bẹ́ẹ̀, kọ́ máa ṣe o. Ọlọ́run dẹ̀ fi hàn fóun lòún rí ìrìn àjò òun lórí gbogbo ògo bó fi hàn ṣe bó gba gbogbo ògo lórí ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ètè yín, gbogbo ìbàjẹ́ yín, ẹ ṣe títí.
Hello.
Ọmọ burúkú gbogbo tó máì sì kọ́ta gbé sílẹ̀ ọmọ Yorùbá wọn rí. Kò sí ètò ìyẹn mọ́nu wọn, kò sí ètò orí òṣèlú tó ń fi ìyà jẹ wọn, tó ń kówó wọn, tó ń lọ kówó wọn sínú inú well, inú kòtò, inú tiẹ̀ container. Wọn ò rí yẹn, wọn kò tiẹ̀ kàn wọ́n, kò kàn wọ́n. Iṣẹ́ ìyà ń jẹ àwọn èèyàn, wọn ò rí wípé àwọn èèyàn pọ̀ mí tàìdá arúgbó ń bẹ́ sínú inú ọmọ kékeré ń pokùn sórí ẹ̀. Wọn ò rí gbogbo yẹn. Wọ́n bá ṣe Onítìrí ni, wọ́n jẹ Onítìrí ni, wọ́n jẹun Onítìrí ni, gbogbo nǹkan wọn Onítìrí ni. Àwọn kí ló dé? Èmi ò tẹ̀ kúkú máa yín fà á. Mo ní ẹ continue, ẹ máa ṣe nǹkan tó wù yín. Ègbó bá lè gbégbé ègún yẹn máa continue. Ó kàn máa ń sọ mi, mo máa ń sọ, mi ò ní gbà nígbà tó bá kan tèmi. Kò ní kẹ́nikẹ́ni má gbà yẹ láti sọ wípé ààrẹ ìjọba bá wa bẹ́ẹ̀ torí gbogbo ló gbọ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé lẹ́ ń gbọ́ gbogbo ègún tó ń bú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, oríṣiríṣi nǹkan tó ń sọ. Mi ò fèsì sí o, torí ètò ọkùnrin mi ní Yorùbá Nation. Ìrìn ẹ̀jẹ̀ ni mò ń rìn, bọ́lọ̀ ṣe ní kí n máa rìn, tó dẹ̀ ní gbogbo wa tó àjọ rìn pọ̀, a lè rìn lórí òtítọ́ àti òdodo, a lè ráàánú gbà tó gbẹ̀dẹ̀ fún yọ. Sọ̀tásìkò bá tó tí Ọlọ́run fẹ́ dá wọn lóhùn padà, ó dẹ̀ ti dá wọn lóhùn. Tí ìjìyà yẹn bá bẹ̀rẹ̀, kí àkọ́kọ́ má sọ pé ẹ bá wa bẹ̀ o, kò sí tó jọ bẹ́ẹ̀. Mo ṣe ń sọ fún wọn, ẹni tó bá rán wọn iṣẹ́ kán gbowó ẹjọ́ lọ́wọ́ wọn, torí wọn máa lọ́kọ̀ dá sí wọn. Ìrẹsẹ̀ náà ṣe léré tó wọ́n ti gbowó ẹjọ́ dáadáa kán gbà lọ́wọ́ wọn. Oníkàkùn tí mo kọ́ sọ, mi ò ní gbà òótọ́ ni mo ń sọ, mi ò ní gbà láyé. Ọlọ́run ọba o, ìyẹn kọjá wípé bóyá onígbàgbọ́ ni mí o, ṣé Ọlọ́run ní ká dáríjì? Irọ́ yẹn ń ṣe ọ̀rọ̀ dáríjì o, torí mi ò mọ̀ yín, mi ò ṣẹ̀yìn rí. Ṣé mọ̀ pé tá a bá ṣẹra wa, tá a mọ́ra wa, la máa dáríjì ra wa. So kí mo fẹ́ dáríjì fún náà nígbà tá a mọ́ra wa? Kì í ṣe bá a dùn kọ́kọ́ lọ́wọ́ ara wa. Mi ò mọ gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí rì náà, mi ò dẹ̀ lè mọ wọn táyé máa fi parẹ́. Gbọ́dọ̀ ṣẹ́ nípàdé wa, àwọn èèyàn gidi ni mo mọ̀. Gbogbo àwa tá a dúró kò tí tó òdodo, gbogbo àwa tá a wà lórí ìkànnì ẹ̀, mo ní mo fẹ́ mọ àwọn irú àwọn èèyàn báyìí, àwọn èèyàn tí owó ọpọlọ wọn pé, àwọn èèyàn tí wọ́n ro dáadáa fún ìran wọn, fún ẹnìkejì wọn, àwọn ẹlẹ́ni fẹ́ mọ̀. Tó bá rẹ ṣe fẹ́ sọ pé dáríjì, dáríjì lórí kíni? Amọ́ra rí ni, àbí mo mọ̀ yí àjọpọ̀ àkọ́kọ́ rí ni? Ṣé wọ́n lè dá fọ́mọ Yorùbá yìí? Ẹ̀rẹ̀ wá gbé gbogbo ẹ̀ dìde. So níbo ni dáríjì ti wọ́ náà? Àwọn tó bá ní dáríjì, níbo ló ti wọ́? Ṣé bá máa ṣẹ́ra wa ni ká tó dáríjì ra wa? Mo mọ̀ yín rí ni, mo ṣẹ̀yìn rí ni. Nígbà Àtẹ̀lẹ̀ lè ti gbé àpótí yẹn, tẹ́ ti bẹ̀rẹ̀ campaign yín yẹn, ẹ̀hẹ́, continue, ẹ continue. So ìgbà tí result ẹ̀ bá dé, ìyẹn ò sí nínú pé dáríjì o. Ó challenge ló gbé nǹkan jáde, campaign ó dẹ̀ kẹ́mi náà gbé result ẹ̀ jáde. So bó ṣe wà nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ wọ́n tó ń pariwo kiri, ẹ politician ni, ẹ ó ṣiṣẹ́ kó ṣèlú. Kábíyèsí Ọlọ́run, ládùúrú iṣẹ́, ládùúrú sacrifice, ẹ fẹ́ gbọ́ sacrifice tán ni ládùúrú iṣẹ́ tọ́lọ́run ti ní ká ṣe. Àwọn tó ń sọ̀rọ̀ kó ń ṣiṣẹ́ kó ṣèlú, kí ni nǹkan bá ti ṣe fúnra wọn rí? Ṣé àwọn òjì àwọn òmu nínú system yìí ni? Kí ni nǹkan tó ṣe kọ́nàwọ́ sí? Pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run tó lọ́ọ́ ṣe oore fún mi, mo lè ká dáadáa tí mílíọ̀nù ọmọ Nàìjíríà lápapọ̀ kàìmá ìtìsọ ọmọ Yorùbá kọ́lọ̀ tó rán mi tí mo ti jẹ́ ló ń ṣe tó ń pariwo kiri nítorí mi ò lè máa pariwo tí Ọlọ́run ṣe. Ọlọ́run lò mí ni èwo dẹ̀ làbọ̀rọ̀ máa pariwo kiri. Ṣùgbọ́n evidence wà níbi tó wà, ẹ̀rí wà níbi tó wà láti sọ pé ẹ̀ tọ́lọ̀ ń lò fún nǹkan ìlélẹ̀ tí mílíọ̀nù ọmọ Yorùbá dẹ̀ ń jẹ́ àǹfààní ẹ̀ díẹ̀ ní ìjọba. Èwo ni pé mo kọjá ìdílé mi lòṣèlú, mo kọjá ẹni tó ń fọwọ́ tó ń ṣe nǹkan àbòsí. Ẹ̀pọ̀ ọ̀tọ̀ nìkan tẹ̀ ń ṣe ọ̀rọ̀, ọ̀tọ̀ nìkan tẹ̀ ń ṣe lálẹ́, ọ̀tọ̀ nìkan tẹ̀ máa sọ níwájú, ọ̀tọ̀ nìkan tẹ̀ sọ lẹ́yìn. Ọlọ́dà mi ò jẹ́ bẹ́ẹ̀. Mo gbọ́ Ọlọ́run gbọ́, mo ní ìgbàgbọ́ ní Ọlọ́run. Kò sẹ́tọ́ mọ́, mo ò ní mo bá fẹ́ tó ẹyọ yẹn kúrò. Bẹ́ẹ̀ la ṣe ń sọ̀rọ̀ lójoojúmọ́ kọ́lọ̀ ń darí darí jù àyẹ́, torí pé àrùn ọ̀nà tá a fi ń ṣe Ọlọ́run. À ń gbìyànjú ní irú èmi mo máa ń bẹ Ọlọ́run ni pé ṣáà jẹ́ kí n wà less of myself, kí n wà more of my Lord Jesus Christ. Àdẹ́gbẹ́ àdẹ́ ń tí ọ̀nà à ń sọ̀nà yẹn. Ọ̀tọ̀ ní kọjá máa sọ ọ́nà, ọ̀tọ̀ ní kọjá máa sọ̀nà. Consistency wà lọ́rọ̀ mi. Tẹ̀sán bá ráyè láti ìgbà tí a ti June 12, ẹ lọ wá àkáì. Ọ̀rọ̀ mi ò change. Òótọ́ dẹ̀ nìyẹn, Ọlọ́run ló ní òótọ́ lọ́dọ̀. Tí wọ́n bá ń sọ òótọ́, òótọ́ ò kì í yí padà. Kí ló dé? Mi ò bẹ́ anybody fa ọmọ. Ètò ọ̀rọ̀ mi ni mò ń ṣe. Ẹ̀ẹ́dẹ̀ máa dé ní gbogbo ìgbà àti stage. Fún ọdún 3 rí kọ́kọ́. Àdẹ̀fi yẹn bẹ́ anybody lẹ́jọ́, àfi yẹn bẹ́ anybody lójọ́. Ètò ọ̀rọ̀ wa là ṣe. Bàbá dẹ̀ ń ṣe náà, ìṣẹ́jú ìṣẹ́jú, debunking, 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 debunking. Ó di next of debunking. Láì mọye student wà ń bẹ̀, òun làwọn media yẹn gbaṣẹ́ sí. Pẹ̀lú ẹ̀ náà, àfẹ́nikẹ́ni pàǹkan kan. Ó yẹ kọ́mọ Yorùbá kẹ́ bèrè náà. Ó yẹ kẹ́ bèrè. Tọ́ba jẹ́ àmà ní òṣìṣẹ́ òṣèlú ló ń ṣiṣẹ́ fún àwọn wo àwa kọjá yẹn, ìgbéraga kọ́. Àbí kó ṣèlú ṣiṣẹ́ fún mi? Kí òṣèlú ṣiṣẹ́ fún mi ni, torí mo ti ṣiṣẹ́ ṣáájú tó òṣèlú wá ṣe tó ń lò ní èyí yìí. Èmi ti ṣiṣẹ́ ṣáájú tó òṣèlú ń lò lẹ́nìí. So òṣèlú ló máa ṣiṣẹ́ fún mi o, iṣẹ́ mi ni máa ṣe kó ṣèlú. Èmi ti ṣe iṣẹ́ síwájú pẹ̀lú àtìlẹyìn náà, pẹ̀lú àwa tọ́lọ̀ ń lò. Àwa ti ṣiṣẹ́ síwájú tí òṣèlú ń lò lẹ́nìí. Táwa dẹ̀ sacrifice tí ẹ̀jẹ̀ bí wá wà ń bẹ̀. A ti ṣiṣẹ́ síwájú. So mi ò ní ìdá ṣiṣẹ́ kó ṣèlú. Òṣèlú ló máa ṣiṣẹ́ fún mi. Ìyẹn ṣe ìgbéraga. Ọjọ́ náà ń ṣe ni. Àtúlódé. Á dẹ̀ máa sọ̀rọ̀ káàkiri káàkiri. Tá a bá ń sọ̀rọ̀, gbogbo bá ń sọ̀rọ̀ kan ń bèèrè kó ìjìyà pé mi ò dá sí. Ọ̀sùn kan tó bá máa fẹ́ ọmọ Yorùbá mú láti sọ̀rọ̀ sí. Kí wọ́n tún jáde fún Occupy Yorùbá Nation now. Ẹ tún bẹ̀rẹ̀ sí lọ kiri. Ẹ tún bẹ̀rẹ̀ sí lọ kọ̀ọ̀kan síbọ̀. Kí ló dé? Kí lọmọ Yorùbá ṣe fún yín? Ẹ̀rọ Yorùbá bá mi bí wọ́n léèrè, kí lọmọ Yorùbá ṣe fún yín? Tẹ̀sẹ̀ kọ́ ọmọ Yorùbá lọ gbọ́ òkú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe títí tí 2022. Bẹ́ẹ̀ di ọ̀fẹ́ nìyẹn. Kọ́lọ̀ ní gbogbo yín lọ. Ẹ̀ ọ̀sẹ̀ dọ̀sẹ̀ yín. Kí ló dé? Mo mọ̀ yín nàbà pàgọ́pọ̀ ni. Ṣé Yorùbá ni? Fún ọmọ Yorùbá ni. Ó ní nǹkan mí inú ni. Ẹ̀gbọ́n ẹ bẹ̀rẹ̀ sí sọ fún àwọn media yín. Wọ́n bẹ̀rẹ̀ sí lọ. Anybody lágbàáyé lọ wọ àkáìdì mi tẹ̀. Láyé mi ò ní bọ́ sí ọ̀rọ̀ personal anybody. Kò sí olúwẹ̀. Because privacy everybody wà important. Mi ò mo respect privacy anybody and everybody. Gbogbo ẹ̀ ní sẹ́ gbé ìwé rò pé mi ò mọ̀ pa privacy yín ni. Ṣé ẹ rò pé mi ò mọ̀ pa privacy yín? Bọ̀ mi ò lè sọ̀rọ̀ lórí privacy yìí. Láíláí, kí ló kàn mí pẹ̀lú yín? Even àwọn tí tá à ń bá fà nígbà tá à ń ṣe ìjàngbara pé kí pen democracy kó lè wà. Gbogbo wọn, kò sí ẹnikẹ́ni tó lè sọ̀rọ̀ private anybody. Mo lè pe IBB, mo lè pe Babangida, mo lè pe Abdulsalam, mo lè pe gbogbo Abacha gbà yẹn, gbogbo ẹ̀ bọ̀ kì í ṣe pé kí n gbẹ́nu lé private life ọ̀ láyé. Ẹ̀yin ò rọ́rọ̀ Yorùbá bó ṣe máa kó nínú ìgbèkùn, nínú slavery. Ẹ wá mọ̀ ẹ́ sọ̀rọ̀ private life tó dẹ̀ jẹ́ lórí rọ́lẹ̀ pa. Ayé máa mọ̀ pé rọ́lẹ̀ pa. À ń bọ̀ lórí yẹn o, à ń bọ̀ lórí yẹn. Gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ ṣàgbà owó tó tó owó lọ́wọ́ àwọn tó ràn yín iṣẹ́. Ìyẹn ló ṣe pàtàkì. Ẹ gbowó tó tó owó o, torí kò ní sí ẹ̀bẹ̀ o. Tó bá di stage yẹn tẹ́ ẹ̀ bá lè san owó, wọ́n máa ń ṣe àwọn tó bá lè sanwó mọ́lé ni o. So ẹ tètè ìyá gba owó lọ́wọ́ àwọn tó ràn yín iṣẹ́ dáadáa. Ẹ ṣe àwọn account tó máa ń ní interest inú, tó máa ń fi owó sí tẹ account fún yàn, òun ni ká fi sí o, tó dàda ti yield interest fún yín o. Ọmọ Yorùbá, ẹ béèrè náà, ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń pariwo kiri òṣèlú ló ń ṣe pé, ẹ béèrè lọ́wọ́ kí ni àwọn ṣe fún ìlọsíwájú ọmọ Yorùbá, kí náà ṣe nínú òmìnira ọdún 3 ta tó tí wọ́n ti náà wà, àwọn tí wà ń bẹ̀ ṣáájú èèyàn kan yìí. Ẹ béèrè kí náà ṣe fún ìlọsíwájú ọmọ Yorùbá, kí náà ṣe? Kàkà yẹn kó máa dàrú, kó máa dàrú. Ẹgbẹ́ movement Yorùbá kalẹ̀ bí ẹni pé political party lẹ́gbẹ́ kalẹ̀. Níbo ìlọsíwájú ẹ̀ ṣe fẹ́ wà? Structure tẹ́ gbé kalẹ̀ láti ilẹ̀ wá kì í ṣe pé fún òmìnira ọmọ Yorùbá àti máa gbowó iná ni àyẹ̀bá yìí fà ń wò yìí. Ṣèbí ẹnujọ́ mẹ́ta ní ẹgbẹ́ tó mi, mo ní local standard láti sọ̀rọ̀ pẹ̀lú ẹgbẹ́ yìí tó jẹ́jẹ́ mo jókòó kan tó tọ́jú ara wọn tọ́ lórúkọ orúkọ àwọn yọkù láyé àti lọ́run. Ẹgbẹ́ ìlànà bàbá Adéníran, ó lóun step aside pé kọ́ investigate òun of allegation láti 99, at least láti 99 síbi tá a wà yìí, mi ò gbọ́ pé ẹnikẹ́ni lápapọ̀ Nàìjíríà tó ń ṣe ipò tó wà ní ipò ó sọ bẹ́ẹ̀ wípé òun step aside tó ẹ wá investigate òun. Mi ò rò pé mo gbọ́. Bóyá ó wà, mi ò tí ì gbọ́ ni o, mi ò mọ̀. Ó ṣeé ṣe bọ̀ mí ẹ̀ sọ́wà, mi ò gbọ́, mi ò dẹ̀ mọ́ pa ẹ̀. Mi ò fẹ́ ṣe pé mo bá bàbá dé lọ sọ̀rọ̀ náà, àbí mo pè wọ́n, mi ò tẹ̀ kí báwo mo ṣe máa pè wọ́n. Ṣé mo wà ní ẹgbẹ́ wọn ni? Bọ̀ bàbá yẹn lóhun wọn láwọn step aside tí ò ṣẹlẹ̀ newton ní ike ká investigate àwọn ẹwọ ẹgbẹ́ yìí o, ẹgbẹ́ tó láwọn fẹ́ lead àwọn lead.